Wọ́n ní second máa ní fame ju first lọ. Ta ni second Mercy Ike báyìí? Ta second Mercy Ike? Nígbà tí ẹ̀ mọ́ second.
Dora gan ni second.
Ẹ̀gbọ́n ti fún gbogbo ẹgbẹ́ wọn
Ṣé Dora ní Mercy second Mercy Ike? No, Dora ní ti
Lè kàn.
Lè kàn. Ti Mercy Ike ní
Results determined.
Ta ni second?
Stop chewing gum now.
Pressure ni, uh-uh.
Ah, ó mọ, ó mọ báyẹ̀ ṣe máa ṣe gbìgbìgbì rí ẹ̀. Èyí tẹ́ ń wo gan sẹ́yìn.
Àwọn akẹ́kọ̀ọ́ àwọn ọmọ ẹ̀yọ́ wá ṣe gbìgbì. Ilẹ̀ ilẹ̀
Ìwálẹ̀.
White money tó bá wù ọlọ́run wà. Wà ó ti jẹ́ lọ.
Olúwa wà o.
Yeah, we are in a hurry.
Ọ̀rọ̀ sì máa wù ọmọ mi.
Ẹ wá fi ẹ̀jẹ̀ ìdílé lẹ́gbẹ̀ẹ́ yín. Ẹ wá lọ fẹ́ mi ṣubú.
Liquorose.
Ẹ má jẹ́ dákú sí yín lọ́wọ́.
Má ṣe Liquorose.
Hey!
Big Brother Naija.
Odogwu.
Odógó.
Hey!
Wàhálà ẹ̀ lọ fún Ebuka.
Wèrè bọ̀bọ̀ ìṣá.
Kò sí tó kàn ó wò pé nǹkan tó bá fẹ́ ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Liquorose ẹ̀yin akọ lórí.
Kí ni bọ̀bọ̀ yìí?
Àyà mi lè ń já.
Kí ni bọ̀bọ̀ yìí?
Àyà mi kọ́ ẹ̀yà máa jẹ́ ká lè yọ máa jẹ́.
Ẹni sùúrù.
I'm enjoying this just for a minute. White money!
Ṣé mi sọ?
Odogwu.
Òjòrò kọ́ òjòrò. Òjòrò òjòrò àti mọ̀. Àti ilẹ̀ láti mọ̀ wí náà.
Kí ló ní?
Ẹ fi mílẹ̀ jàre.